ALF Yorùbá TV.
Àyànfẹ́ kì í máa ń ṣe ogun kékeré làwọn ọ̀dọ́ ìlú lóbìnrin àti lọ́kùnrin náà bá ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí fà ní ìpínlẹ̀ Plateau. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún kó tó di àsìkò náà. Bí ìṣe wa, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ lọ rèé gbé bílíọ̀nù 1 náírà wá bẹ́ẹ̀ bá fẹ́ ká tú àwọn ènìyàn yín sílẹ̀ lákàtà wa. Àwọn agbésùnmọ̀mí tájà àwọn olùjọ́sìn gbé lọ́jọ́ Easter Sunday náà fòun léde. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn agbébọn dá ọkọ̀ èrò lọ́nà, wọ́n ṣekú pa ènìyàn kan, wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ń bẹ́nu ọkọ̀ náà, wọ́n jí wọn gbé wọgbó lọ. Ọ̀rọ̀ di woro sí woro, ó di gbàgbó. Àwọn obìnrin ìlú yarí mọ́ àwọn ológun ilẹ̀ yìí lọ́wọ́ ní ìpínlẹ̀ Plateau. Wọ́n dáná sun ibùdó wọn, wọ́n sì tún lé wọn kúrò láàyè wọn. Kí ló dé? Kí ló fà á? Ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Abéjìdé o, má gbà fún wọn o, má jẹ́ kán rẹ́ yín jẹ, dúró sínú ẹgbẹ́ òṣèlú ADC yẹ, ẹjọ́ máa dàrú. Fẹ́mi Gbàjàbíàmílà òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti polówó fáwọn agbésùmọ̀mí mẹ́ta kan ní ìpínlẹ̀ Yobe o, wọ́n sì ti lọ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lájùlé ọ̀run. Gbogbo àwọn tán wà nínú òṣìṣẹ́ àjọ INEC pátá, gbogbo wọn ẹgbẹ́ òṣèlú APC náà ń ṣe. Bí wọ́n bá yọ Amúpìtàn kúrò gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ òṣèlú, gẹ́gẹ́ bí alága fún àjọ INEC, irú èèyàn bíi tiẹ̀ òun náà ni wọ́n tún fi sípò ọ̀hún. Ọmọyẹlé Sowore ló tún ṣàlàyé ọ̀rọ̀ náà o. Àkúbọ́jọ́ ọjọ́ ṣe rí ní ibi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀, tá a tún dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀, ìròyìn tí ò lẹ́jà àbákan nínú, kó sì òfé ègé ní ìròyìn tiwa. Bó bá ṣe rí gan la ṣe sojú abẹ níkò nítòsí fàárẹ̀ tẹ̀yìn tẹ̀gbẹ́ lólùfẹ́ wa náà tẹ̀fín dúró tì wọ́n gbogbo gbà. Àwọn náà sì ní yé máa dùn yín lọ́gọ̀ ẹnu bẹ́ẹ̀. Ṣeun, ẹ kú àdúró tì. Kókó oníròyìn lẹ́tí gbẹ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹ̀já àjọmọ́ gbé yẹ̀wò. Ẹ lọ rèé gbé bílíọ̀nù 1 náírà wá bẹ́ẹ̀ bá fẹ́ ká tú àwọn ènìyàn yín sílẹ̀ lákàtà wa. Àwọn agbésùmọ̀mí tán já àwọn olùjọ́sìn gbé lọ́jọ́ Easter Sunday náà fi ohùn náà léde. Ẹ rántí àwọn olùjọ́sìn agbègbè tó pè ní Àríkò ní ìjọba ìbílẹ̀ Kachia tí ń ṣe ìpínlẹ̀ Kaduna, èyí tí wọ́n jí wọn gbé ní ọjọ́ Easter Sunday nínú oṣù tí a wà yìí, ní ibi tá ti ṣe ní àlàyé wípé àwọn ènìyàn tí òǹkà wọn jẹ́ 37 òun làwọn ènìyàn tó jẹ́ olùjọ́sìn ọ̀hún èyí tí wọ́n jí gbé, níbi tá a ti rí afọ́jú àgbàlagbà tán jẹ́ méjì tán ní ìpèníjà ojú ẹnu mi àgò, pẹ̀lú àwọn ọmọ kéékèèké tó fi mọ́ àwọn obìnrin tí wọ́n ní àìlera, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé odidi mọ̀lẹ́bí míì náà bẹ nínú àwọn ènìyàn tán jẹ́ 37 èyí tí wọ́n jí gbé yìí. Níṣe ni àwọn agbébọn ọ̀hún tán jẹ́ agbésùmọ̀mí náà ti wá fi ohùn léde nínú lẹ́tà ìta gbangba èyí tí wọ́n kọ sí àwọn tó jẹ́ alága àti akọ̀wé fọ́rọ̀ àwọn ọ̀dọ́ Àríkò, èyí Concerned Àríkò Youth ní ìpínlẹ̀ Kaduna, níbi tá a ti rí Linus Audu àti Kefas Likita, níbi tá a ti ṣe àlàyé wípé àwọn agbébọn ọ̀hún láti fi ohùn léde sí àwọn o, láti ti ń bẹ̀rẹ̀ fún bílíọ̀nù 1 náírà yóò bílíọ̀nù 1 náírà náà fẹ́ gbà lọ́wọ́ àwọn ènìyàn yìí kó tó di wípé wọ́n tú àwọn ènìyàn wọn sílẹ̀. Níṣẹ́ ni àwọn alága àti akọ̀wé ọ̀hún náà wá fi gbé bọnu wípé níbo làwọn ti fẹ́ rí gbogbo òlu gan, àwọn ò tó bílíọ̀nù 1 náírà, níbi tó ti jẹ́ wípé òǹkálùkù ní wá àtijẹ àtimu níbi tó nira dé lásìkò yìí. Àwọn arawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kaduna àti tó léde Nàìjíríà lápapọ̀ wọ́n tètè ṣùgbọ́n àwọn o, torí wípé báwọn talé tọ̀nà tóko, àwọn ò lè rí adúrú owó tó tó báyìí. Àwọn agbésùmọ̀mí ọ̀hún sì fà á kékọ́rí wípé iye táwọn fẹ́ gbà òun náà nìyẹn o. Wọ́n wá di ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn agbébọn náà dá ọkọ̀ èrò kan lọ́nà, wọ́n ṣekú pànìyàn kan, wọ́n sì tún jí ọ̀pọ̀ gbé wọ inú igbó lọ. Òpópónà Ìbàdàn sí Ìjẹ̀bú ó ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti wáyé ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 7 àṣálẹ́. Gẹ́gẹ́ bá ṣe ní àlàyé wípé ọkọ̀ ọ̀hún ló ń ṣe ìrìn àjò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, níbi tí wọ́n ti ní àwọn agbébọn náà jáde látọ̀tún àtòsì tá sì ṣínà ìbọn bolẹ̀. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ̀mí ènìyàn kan bá ìṣẹ̀lẹ̀ náà Ó bá a lọ nígbà tó sì ní iye ènìyàn tó ń bẹ nínú ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún ni wọn kò mọ̀ lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Ẹ̀tọ́ sì náwọn dúró de àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ̀rọ̀ lórí ìkọlùkọgbà ọ̀hún. Ìpínlẹ̀ Ọ̀yọ́ lòun náà ti ń ṣe bẹ́ẹ̀ ní ìdojúkọ àìsí ètò ààbò níbi tí wọ́n ti ṣe ìkọlù ní gbogbo ìgbà ní ìpínlẹ̀ ọ̀hún, tọ́pọ̀lọpọ̀ ẹ̀mí náà tó sì ti bá a lọ pẹ̀lú báwọn agbébọn bọ́n sì ti ń rápálá wọ àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ náà.
Yorùbá TV.
Ọ̀rọ̀ di woro sí woro, ó di gbàgbó. Àwọn obìnrin ìlú náà yarí máwọn ológun ilẹ̀ yìí lọ́wọ́ ní ìpínlẹ̀ Plateau. Wọ́n dáná sun ibùdó wọn, wọ́n sì tún lé wọn kúrò láàyè wọn. Ǹjẹ́ kí ni tó fà á? Àlàyé rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn obìnrin tó jẹ́ agbègbè Kàṣá ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi òní wọ́n ṣe bẹ́ẹ̀ fakọyọ pẹ̀lú àwọn ọ̀dọ́ làǹgbà kọ̀ọ̀kan láàrin wọn ní ogúnjọ́ oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 12 ọ̀sán ó kù 20 ìṣẹ́jú, lásìkò tó ń ṣe ní àlẹ́ wípé wọ́n ń sin òkú ọ̀dọ́kùnrin kan èyí táwọn afurasí Fúlàní agbébọn tán ṣekú pa, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ṣekú pa arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Giangi Nuhu George ní ọjọ́ 16 oṣù kẹrin ọdún tá a wà yìí. Lásìkò táwọn ènìyàn náà táwọn ń sin òkú ọ̀dọ́kùnrin ọ̀hún, ó ní wọ́n bínú tán sì faraya wípé àwọn ológun ilẹ̀ yìí náà ń ṣe ègbè fáwọn Fúlàní agbébọn tán ṣekú pa wọn, torí wípé táwọn bá ṣe bẹ́ẹ̀ fi gbé bọnu, àwọn ológun ilẹ̀ yìí ò kí ń wọ ọ̀nà ọ̀dọ̀ tàwọn, ṣùgbọ́n táwọn bá gbìyànjú láti ṣe ìkọlù padà sáwọn Fúlàní agbébọn yìí, níṣẹ́ làwọn ológun ó tún ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn. Fún ìdí èyí, wọ́n náwọn ò mọ pàtàkì àti kókó èyí tí wọ́n ń ṣe ní inú ìlú àwọn. Èyí ló wá fà á tó fi yabo checkpoint wọn tó ń bẹ ní Rapong Kasa, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé wọ́n dáná sun àwọn ààyè kọ̀ọ̀kan nígbà tá sì gbégi dínà òpópónà ọ̀hún tó kò lè lọ tí kò sì lè darí padà wá. Níṣẹ́ náà tún tú gbogbo àwọn erùpẹ̀ tí wọ́n sì sójú òpópónà gẹ́gẹ́ bí ìṣe wọn, tó sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n padà fi àyè náà sílẹ̀ láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní agbègbè ọ̀hún, èyí tí wọ́n sì ní àwọn aṣáájú náà ìlú àtàwọn àgbààgbà olóṣèlú wọ́n ti dá sí ọ̀rọ̀ ọ̀hún, nígbà tí wọ́n sì ní wọ́n ti ń pẹ̀tù sí àwọ̀ náà. Èyí ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe ikú pa arákùnrin kan lẹ́yìn tí wọ́n ṣe ní àlẹ́ wípé lẹ́yìn tí màálù àwọn Fúlàní mẹ́sàn-án tá a ti mọ́ròyìn rẹ̀ wá wípé wọ́n jẹ májèlé nínú oko, làwọn náà bá tún ṣe ìkọlù padà sáwọn ènìyàn ní agbègbè tó pè ní Ṣónọ́ǹgì, ìjọba ìbílẹ̀ Ríyọ, ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 9 alẹ́ kù 20 ìṣẹ́jú. Ibẹ̀ náà ti padà ṣekú pa arákùnrin tó pè ní arábìnrin èyí tí wọ́n pè ní Vibi Solomon, nígbà tó ń ṣe ènìyàn mẹ́ta, ọ̀gbẹ́ni Solomon, Master Jacob Solomon àti arábìnrin Jacobeti Solomon, tán ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán ṣe wọn lọ́sẹ̀. Ọlọ́wọ́dán wò fún wa ní fọ́nrán rẹ̀ o, pẹ̀lú báwọn ọ̀dọ́bìnrin àti ọkùnrin bá ṣe yarí kanlẹ̀ mọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lọ́wọ́ tán sì lé wọn kúrò láàyè wọn.
Yorùbá TV.
Za mu ga inda za su wuce kuma.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF
Ẹ káàbọ̀ padà. Abẹ́jídé o, ó náà dáhùn pé òhò, má gbà fún wọn o, má jẹ́ kán rẹ́ yín jẹ, dúró sínú ẹgbẹ́ òṣèlú ADC yẹn gangan, ẹjọ́ máa dàrú, ẹ bára yín fà kó tóra wọn. Fẹ́mi Gbàjàbíàmílà ló ṣe bẹ́ẹ̀ gba ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà ọ̀hún nímọ̀ràn.
Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, ó wà ní ìpínlẹ̀ Kogi lánàá òde yìí, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú. Ibẹ̀ ló ti ṣe ní àlẹ́ wípé ẹni tó jẹ́ ọmọlé ìgbìmọ̀ asòfin ní Lékè Abéjídé tó wá láti inú ẹgbẹ́ òṣèlú ADC, àwọn àti Nafiu Bala, ó gbà wọ́n nímọ̀ràn wípé ẹ má mọ̀ jẹ́ kán rẹ̀ yín jẹ, ẹ má gbà fún wọn o, ẹ tiẹ̀ má gbìyànjú láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, torí pẹ́gbẹ́ òṣèlú ADC yìí òun gangan lẹgbẹ́ yín tẹ́jọ kójọ tẹ̀sí ti ní àṣeyọrí inú rẹ̀. Oníkàwọn kan wá dé kan wá dédé já ẹgbẹ́ náà gbà mọ́ yín lọ́wọ́, ó kù díẹ̀ káàtó. Fún ìdí èyí, bẹ́ẹ̀ ṣe ń jẹ́ akọni, ẹ tún tẹ̀síwájú láti máa jẹ́ akọni lọ, kẹ́sì wà nínú ẹgbẹ́ òṣèlú ADC, ẹjọ́ dàrú, ẹjọ́ fọ́pọ̀ mọ́yọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Fẹ́mi Gbàjàbíàmílà ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí nínú ìtàwọn ọmọlédè Nàìjíríà ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú APC àwọn gangan lálátakò fún ẹgbẹ́ òṣèlú gbogbo tó jẹ́ talátakò wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́dán wa, ẹ tún gbé wa débẹ̀.
Honorable Abejide, I know you to be a committed party man. I know you to be a fighter. I know you to be someone who does not like to be cheated. So please, my charge to you is to stay in that same ADC. Fight them. Scatter them. Hold on to your party, APC. Do not allow them. We like what you are doing. Continue. Don't mind the former governor said that you should come and join APC. No, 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 no. Stay in ADC. Win your re-election in ADC as you will. Bring Gombe, what's his name again? Bala Gombe, bring him. We will support him. Bring him. Do the right thing. You are a fighter. Do the right thing. Nobody can come and take.
Ẹ káàbọ̀ padà. Káwá máa sún sọ́wọ́ iwájú gẹ́gẹ́ bí ìṣe wa báyìí. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run mà ti polówó fáwọn agbésùmọ̀mí mẹ́ta kan ní ìpínlẹ̀ Yobe. Àwọn náà sì ti gbòde ọ̀run lọ báyìí, wọ́n ti lọ wá wọ̀rọ̀kọ̀, wọ́n ti fi ṣàdá ní agbègbè tó pè ní Babangida ní ìpínlẹ̀ Yobe ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ní nǹkan bíi aago 5:30 ìrọ̀lẹ́ ọjọ́ náà. Ó ní ìkọlùkọgbà ọ̀hún ṣẹlẹ̀ láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn àjọ àtàwọn ikọ̀ Civilian Joint Task Force tó ń ṣe patrol ní agbègbè ọ̀hún, níbi tó ti ní wọ́n ṣe ìbápàdé pẹ̀lú àwọn agbésùmọ̀mí ọ̀hún, tó sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Ká mọ́ fọ̀rọ̀gùn àyànfẹ́, mẹ́ta nínú wọn ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ sílẹ̀kùn ọ̀run fún nínú àwọn oníṣẹ́ lábẹ́ agbésùmọ̀mí, tí wọ́n sì gba ìbọn AK-47 mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, nígbà tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ gba ọ̀kadà tí àwọn ènìyàn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tí wọ́n gùn tó jẹ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ nídìí wọn, ibi tí wọ́n ti sọ dímọ̀ pé àwọn tó kù wọ́n fara gbọ́ta àbọ̀n náà bá mórí wọgbó lọ. Èyí náà láfi ṣẹnu wá dédé síbi fún ti àkókò yìí. Gbogbo àwọn tán bẹ nínú òṣìṣẹ́ àjọ INEC pátápátá porongodo, gbogbo wọn báyìí, ẹgbẹ́ òṣèlú APC ó ní wọ́n ń ṣe. Bàbá yọ Amúpìtàn kúrò ńbẹ̀, ire ènìyàn bíi tiẹ̀ ó náà wọ́n dá padà síbẹ̀. Èmi kọ́ mo sọ o, Ọmọyẹlé Sowore ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ajìjàgbara lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì tún jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore náà ní ìtàkùrọ̀sọ ń pẹ̀lú rẹ̀, níbi tó ti ń sọ ojú ìwòye rẹ̀ nípa pé àwọn ẹgbẹ́ òṣèlú ADC àtàwọn míì wọ́n ń pè fún ìyọnípò ẹni tó jẹ́ alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Joash Amupitan, wípé ó ń ṣe màgòmágó pẹ̀lú bó ṣe ń ṣe ègbè fún ẹgbẹ́ òṣèlú APC. Ojú ọ̀tọ̀ lọ́mọyẹlé Sowore ló fi wo ọ̀rọ̀ náà, níbi tó ti sọ nímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC náà lọ́pọ̀lọpọ̀ àwọn tó wà nínú àjọ INEC ọ̀hún náà ń ṣiṣẹ́ fún, torí pé àwọn gangan ẹgbẹ́ òṣèlú APC ó ní wọ́n ń ṣe. Ó ní kò ní yà yín lẹ́nu tá bá yọ Amúpìtàn kúrò níbẹ̀ lénìí, dandan ni ènìyàn bíi tiẹ̀ náà òní ó dá padà sí ibẹ̀, lópin ìgbà tó jẹ́ pé ààrẹ olóyin àwọn ènìyàn ọ̀hún kò sì lè yan àwọn ènìyàn tí wọ́n ṣiṣẹ́ takò. Ọlọ́wọ́dán wò fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́mi ò fi ṣẹnu mi dédé síbí. Ó yẹn ẹ ṣe o, ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ń tẹ́ bá mi jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV tá a wọ̀ yìí. Eré àtayọ̀ láfijọ́ máa pàdé. Tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, àbẹ̀fẹ́ kún wa lọ́wọ́ lórí iṣẹ́ tá a gbé dání ìyá tí tá a yàn láàyò yìí, orí ọ̀fẹ́ wà, àǹfààní sì wà, inú wo sì dùn láti dòwò pọ̀ pẹ̀lú yín. Elédùmarè yóò ràn ẹnì kọ̀ọ̀kan wa, yóò ràn wá ṣe, yóò sì tún ràn wá lọ́wọ́ títí dìgbà tá àtúnjọ máa pàdé. Eré àtayọ̀ láfi pàdé. Ó dàbọ̀.
And as long as the president appoints INEC chairman, even when they remove this one, they will bring another one. Everybody, almost all the people in the INEC national commissioners, they are all members of the APC. Most of the INEC state commissioners, resident commissioners, they are all APC people. So you remove one, they will just bring another person to replace him. Nigerians must brace up and defeat the current government Through the ballot or on the barricades. That's our position. But to expect some magic to happen, even when they bring another INEC chairman, who do you think it will be? It will be somebody recommended to Tinubu, probably, and it will go to the rubber stamp National Assembly. They will rubber stamp the person again. So sometimes, this is what I say, much ado about nothing. We must address our problems fundamentally rather than just cherry picking. You remove Amupitan, another person will come and they will do the same. They've already, okay, what about the Supreme Court justices? 11 of them were appointed by Tinubu between 2023 and 2024. And you only need seven justices of the Supreme Court to litigate on election matters. You should also ask for the removal of those ones.
ALF Yorùbá TV.